Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjàbalẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́rẹ̀ yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Láàárọ̀ kùtùkùtù ọjọ́ Ìṣẹ́gun yìí lónìí tí í ṣe ọjọ́ 21 nínú oṣù kẹta ọdún 2023, èyí ọ̀hún 2023 lẹ́yìn ikú Olúwa wa. Ìwé ìròyìn Daily Post kọ ọ́ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ó ti buwọ́lu ìyànsípò tuntun. Àwọn wo? Ó dínú ìròyìn kẹ́ẹ̀tó gbọ́.
Ó dá o, lójú ìwé ìròyìn Vanguard tó jáde lówùúrọ̀ tòní, ìjọba àpapọ̀ fojú Túkùrù mọ́nu olùdúnàdúrà pẹ̀lú àwọn agbésùmọ̀mí tẹ́lẹ̀ rí balẹ̀ ẹjọ́ lórí ẹ̀sùn 10 gbáǹkó.
Ẹ̀sùn 10. Ọlọ́run má jẹ́ ń ṣèjọba orílẹ̀-èdè yìí, Ọlọ́run má jẹ́ ń ṣèjọba orílẹ̀-èdè bòmíì. Bí ṣe ń ṣe mí gan-an, mo kàn ń wò pé bóun lẹnìkan ó ṣe wá wò wípé tòun tó kù ní kó wọn máa ṣe agbódegbà fún bànújẹ́ fáwọn kan. Àkọ́dá bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, Buhari náà ló ti ṣe bẹ́ẹ̀, ló ti sọ̀rọ̀ lórí ìpapòdà Rufai. Ó jẹ́ nǹkan bà nínú jẹ́.
Rufai, Rufai.
Ẹ máa gbọ́ Rufai tọ́jú.
Ó rò pé Rufai wò ń bẹ̀.
Kì í ṣe Rufai, kì í sì ṣe Rufai.
Kì í ṣe Rufai tí awuyewuye náà.
Òǹkọ́ òǹkọ́ òǹkọ́.
Lójú ìwé ìròyìn The Guardian, ìfẹ̀hónúhàn wáyé bí àjọ INEC ṣe so èsì ìbò rọ̀ nípínlẹ̀ Adamawa, Abia àti Enugu.
Ohun tó yà mí lẹ́nu ni ti Abia, ti Adamawa ọ̀hún. Ṣé torí pé ojóbìnrin?
Tàbí lè wá fẹ́ fọwọ́ lágbàá lójú.
Ẹ sì má gbàgbé wípé bá a ṣe bẹ́rù La bọ́mọ.
náà la bí ọmọ. Ìbí ò yàtọ̀.
Ìbí òjùbí. Obìnrin Ìdòwú èsì ìṣerú ìbejì.
Bá a ṣe bí táyé kẹ́yìn làbí
láti bí o. Àwọn obìnrin ìṣerú fọkùnrin, olùrànlọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Tá a bá lè dá a ṣe, Ọlọ́run ò ní dá wọn.
Ó sọ bẹ́ẹ̀ nínú Bíbélì.
Ó sọ náà ní Kùránì gan.
Kò dáa kí ọkùnrin nìkan wà.
kó
Nítorí náà ni wọ́n ṣe pèsè olùrànlọ́wọ́.
Olùrànlọ́wọ́ fún un. Tá a bá lè dá a ṣe, tágbára wa bá gbé e wípé ká dáyé yìí gbé, ká dápò yìí, wọn ò ní dó, Ọlọ́run ò ní dóbìnrin.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ má fọwọ́ ọlá gbóbìnrin lójú. Obìnrin ló nílùú. Ǹjẹ́ ọkùnrin lè dálé kan tò láì sóbìnrin bẹ́ẹ̀?
Adùn adùn ló àwọn obìnrin jẹ́.
Adùn lóbìnrin jẹ́. Ẹnikẹ́ni tó bá sì wò pé òun fẹ́ fọwọ́ ọlá gbóbìnrin lójú, òun tọ̀hún ti kú láì tí ì kú.
Àmọ́ náà ń ká ṣe ń tọ̀hún.
Àmọ́ náà ń ká sí òun tọ̀hún. Ayíyàbá, obìnrin là ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Láì sí obìnrin, ọ̀dẹ̀ ọdùn. Láì sí obìnrin, ìlú ọ̀dùn.
Bẹ́ẹ̀ni.
Bọ́ọ̀dẹ̀ ọ̀bá tiẹ̀ wàá dùn, tẹ́bí bí ìgbẹ́ nìlú òrì yìí. Ayábayàbá, láì sí obìnrin kò sọ́kùnrin.
Bẹ́ẹ̀ni.
Ayaba ní kíni tí ọ̀bà wá sóbìnrin tọ́lọ́wọ́ ọba mi Òdùmarè dájọ́ kìíní àná, níbo làwa yóò ti wáyé? Ta ni ó gbàṣẹ wa? Ta ni bàbá àti ta làwọn bàbá wa tí wọ́n bá ní nǹkan pọ̀ tí ó rí irú àwa yìí?
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run mọ tí ń ṣe. Ẹ fóbìnrin lágbára.
Ó mọ tí ń ṣe. Ọlọ́run ṣe ọlọ́tí.
Ẹ jẹ́ kóbìnrin, obìnrin ti jàjà débì kan, ó sì ti ṣẹ́gun Ẹjọ́ ṣẹ́gun ẹ̀dẹ́lẹ̀.
Ó ti ṣẹ́gun. Ẹ wá ń ṣe kòkó lálá kókó fẹ̀fẹ̀ àhá.
Pé kí ló ń lè fa lala kókó fẹ́fẹ́? Ẹ̀yin ni ọkọrin yìí ń fún.
Bẹ́ẹ̀ni.
Èmi ń tèmi o, tí ń fi kú, Ọlọ́run má jẹ́ gbèsè yìí wà ìbàjẹ́.
Èmi gan pàápàá pé Yẹmí Amúsùn tí wọ́n fi kú, tí wọ́n fi sinmi lẹ́yìn gbogbo ìrìn àjò nínú ayé yìí, má jẹ́ ń gbèsè yìí ìbàjẹ́.
Ohun tí ó dé bá mi tí ń fi máa sọ pé ìbàjẹ́ ló dáa, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀.
Ohun tí yóò dé bá mi tó fi wá sọ pé ìbàjẹ́ ló kù tá a máa ṣe agbátẹrù àbí tá a máa ṣe àtìlẹ́yìn fún, Ọlọ́run má jẹ́ rí, má jẹ́ ó ṣẹlẹ̀.
Torí tí ẹnu bá jẹ, Yorùbá pé ojú ó tì.
Bẹ́ẹ̀ ni.
Téèyàn bá ti jẹ̀jẹ̀kújẹ, yọ sọ̀sọ̀kúsọ.
Bẹ́ẹ̀ ni, ẹni bá jẹ dòdò kò ní
Kò ní lè sòdodo. Ọ̀pọ̀lọpọ̀ èyí tẹ̀ ń jẹ̀jẹ̀kújẹ, òun ni ọ̀jẹ́ kẹ́ ẹ lé, òun ló ń jẹ́ kẹ́ ẹ máa sọ̀sọ̀kúsọ. Ìjẹkújẹ tẹ̀mí ọ̀ wà jẹ tí ó wà mú mi máa sọ̀sọ̀kúsọ, ọlọ́mọ fi sí lẹ́nu.
Ẹlòmíì bó bá ti jẹ lá, ẹnu ẹ̀ ó máa rẹ́ ni.
Yóò máa rí ni.
Yóò máa yọ̀ ni.
Ọ̀dà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làwọn kan máa defend nǹkan tí ò ṣe é defend. Bí nǹkan bá ṣẹlẹ̀ tí ò bá dáa, ẹ jẹ́ á sọ pé kò dáa. Tó bá dáa, ẹ jẹ́ á sọ pé dáa. Níbo ni nìkan ni? Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀, Ganduje náà ló ti sọ pé tó ọ̀rọ̀ kónílé gbélé àgbẹ̀sẹ̀ kúrò lórí ẹ̀ Ní Kánò.
Ó dà bẹ́ẹ̀. Ọwọ́ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ tẹ olùdúkokò mọ́ ẹ̀mí Kìkì Ọ̀ṣínbàjò nínú ọgbà ẹ̀wọ̀n Kirikiri nílùú Èkó. Ojú ìròyìn Daily Post ló wà.
Adúpẹ́, adúpẹ́. A sì dúpẹ́ lọ́wọ́ àjọ DSS, ìyún àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Ìbéèrè mi wá rè:
Pé?
Bọ́ bá jẹ́ pé ọmọ mẹ̀kúnnù kan ni wọ́n dúnkookò mọ́, ṣé é gbèrú ìgbésẹ̀ yìí? Ń tẹ́ ẹ ṣe ọ̀dà. Bẹ́ẹ̀ ṣe ṣàwárí ẹ̀, àmọ́ tó bá jẹ́ pé ọmọ mẹ̀kúnnù kan ni wọ́n dúnkookò mọ́, Ṣé é gbèrú ìgbésẹ̀ yìí?
Dúnkokò mọ́.
Ṣé é ṣiṣẹ́ ìdójú àmì bẹ́ẹ̀ ṣe ṣe é yìí?
Ní dágunlá.
Ṣé ẹ̀ ní dágunlá? Ṣé ẹ̀ ní sọ pé kò sọ́kọ̀? Ṣé ẹ̀ ní sọ pé kò sépo ní ọkọ̀? Ṣé ẹ̀ ní sọ pé kí wọ́n lọ rówó wá?
Àti pé kò sí káàṣì.
Àbí kò sí káàṣì?
Ní òṣèpo.
Èmi ń béèrè ni o, àbí ó tọ́ka béèrè?
Ìbéèrè sì ni dáhùn.
Ìbéèrè ló ní ìdáhùn. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, wọ́n tẹ̀síwájú lórí àwọn ìgbékalẹ̀ Bàdárù Jìgáwá, ẹni tí wọ́n yàn gẹ́gẹ́ bí gómìnà báyìí náà ló fọ̀rọ̀ léde, yíyún Namadi tí wọ́n bí wọ́n ṣe pé ó kọ rẹ̀ nù.
Lójú ìwé ìròyìn Vanguard, Agbu, olùdíje lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, wọlé ìbò gómìnà nípínlẹ̀ Taraba. Borúkọ ẹ̀ ṣe jẹ́ náà bẹ́ẹ̀ ló ṣe wọlé. Agbu, ó gbú gbogbo wọn ni.
Nínú ìwé ìròyìn Punch, Làwálì ọwọ́ tiẹ̀ náà rí o. Làwálì ti PDP ọwọ́ tiẹ̀ náà rí, bó ṣe ṣe bẹ́ẹ̀, bó ṣe yọ Màtàwálé nípò pé tó èmi ni gómìnà báyìí tí ìlú dìbò yàn. Ìpínlẹ̀ Zamfara ló ti wáyé.
Wípé sit tight policy àbí power of incumbency ò ṣiṣẹ́ mọ́.
Ńgbà ńgbà ńgbà.
Ó ti wáyé bẹ́ẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ náà rí láyé Akálà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Lórí ìdìbò ìpínlẹ̀ ní Zamfara, iléeṣẹ́ ọlọ́pàá fa etí àwọn adàlúrú, ó fi òfin de ìwọ́de àjọyọ̀ tàbí ìfẹ̀hónúhàn kankan nípínlẹ̀ náà. Ojú ìròyìn Daily Post ló wà.
Ọ̀dà bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn Daily Post ń lèmi náà wà. Yíyàn tí wọ́n tún mi yàn tí mo jáwé olúborí, ìfẹ́ Ọlọ́run ni, ìfẹ́ àwọn èèyàn Bauchi sì ní pẹ̀lú. Bàlá ló sọ bẹ́ẹ̀, kì í ṣèmi.
Lójú ìwé ìròyìn Vanguard, lórí ìdìbò, Àtíkù kí Fani Káyọ̀dé àti Ọ̀nànúgà nílọ̀ lórí ọ̀rọ̀ kò bákùngbé sáwọn ẹ̀yà Ìgbò.
Òótọ́ ọ̀rọ̀ ìpè Amazon.
Bẹ́ẹ̀ni.
Yorùbá sì ní bí ará ilé ẹni bá ń jẹ èkúté tó ní tó lárùn, kò sẹ́kùté tí ọ̀fẹ́ ní dodo gan tó lárùn láà, tá a bá sọ fún un, hurunhurun ẹ̀ kò ní jẹ́ àsùn.
ìdodo kò ní jẹ́
Ká má torí òṣèlú ká máa fa ohun tí ò ṣeé fà lẹ́sẹ̀ lẹ́sẹ̀, ká má máa fi orúkọ òṣèlú ká máa fi dá wàhálà lẹ̀, ká má torí wípé a wà nínú ẹgbẹ́ òṣèlú kan kó máa ṣèbàjẹ́ síbì kan ká má lè sọ̀rọ̀ nítorí pé jẹ́gbẹ́ òṣèlú wa ni. Àá, èmi gbàgbọ́ wípé àwọn àgbààgbà tí ń bẹ lórílẹ̀ yìí, ọgbọ́n ń bẹ lórí wọn, ìmọ̀ ń bẹ lórí wọn, òye ń bẹ lórí wọn. Ẹ má wàá já fi ọgbọ́n, ìmọ̀, òye tá a ní ká wá dà síbi òṣèlú lọ́nà tí ò dáa. Tán bá pààyàn, Kódà kó jẹ́ bí òṣèlú rẹ̀ kọjọ́ Bẹnu àtẹ́lù, rí i dájú wípé wọ́n ṣèwádìí tí wọ́n sì fojú ẹni tó pààyàn wọ́n fi jófin.
Bẹ́ẹ̀ni àtẹ́lù.
Àmọ́ kọ́ wá tìtorí wípé ọmọ ìyá rẹ̀ lágbájá ọ̀pààyàn, ọ̀dà àbòbò, bí wọ́n bá pọ̀ ọmọ ìyá tiẹ̀, ṣé wọ́n fẹ́ wọ́n dáàbò bẹni tó pọ̀ ọmọ ìyá tiẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ wípé bóyá bẹ́mi ṣe sí máa ronú ṣá, bóyá ronú tèmi ò sì wá bàtà yé mu, torí èmi máa ń rò wípé irú ohun tó ṣẹlẹ̀ sí lágbájá, Yorùbá sọ pé oyè tó kára àwò Ó ṣeé ṣe kó kàrá ẹ̀dẹ̀.
Wọ́n yóò kàn rẹ̀ dẹ́.
Tó bá wá kàrá ẹ̀dẹ̀ tí à ń kọ́ nígbà tá a bá ti sọ pé ó dáa fẹ́nìkan, tó bá wá kan tiwa ṣáà sọ pé kò dáa.
Àbí?
Ọlọ́run má jẹ́ àríbànújẹ́.
Ìbá mi.
Ẹ ṣeun. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, Soludo náà ló sọ pé àbà àbà, ẹ má pààrọ̀ mọ́ mi kẹ́, irọ́ ni o, wípé mo ná ₦3.5 billion owó ìpínlẹ̀ wa láti fi ra ìbò lásìkò ètò ìdìbò sí ilé aṣòfin.
Lójú ìwé ìròyìn Vanguard, Peter Obi kọ̀wé ẹ̀sùn sí ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye ìdìbò ààrẹ. Ojú ìwé ìròyìn ọ̀hún Vanguard ni wọ́n kọ síbẹ̀ gàdàgbà.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, wọ́n yà gbé tó òṣèlú tí ń gbojú mi báyìí nígbà tí ẹgbẹ́ òṣèlú kan tí ó máa kí ọmọ ẹgbẹ́ òṣèlú míì àbí wípé ó ṣe dáadáa.
Eléyìí tí òye òṣèlú bá yé dáadáa ni gbẹ́rù gbẹ́sẹ̀ òun.
Tọ́ nínú ìwé ìròyìn Punch ló wà láàárọ̀ yìí lórí ọ̀rọ̀ sísún ipò ààrẹ sẹ́kùn gúúsù ilẹ̀ yìí, iṣẹ́ takuntakun ló ṣe o. Iṣẹ́ tó o sì ṣe, ó jẹ́ iṣẹ́ akíkanjú tí kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀. Ọ̀hún iṣẹ́ àkọ́ná ń pè bẹ́ẹ̀. Kò fi bẹ́ẹ̀ wọ́pọ̀. Ẹnìkan tó jẹ́ olóyè ní ẹgbẹ́ òṣèlú APC lọ́kọ̀wé bẹ́ẹ̀ sí Mákindé nípínlẹ̀ Ọ̀yọ́.
Láti ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹgbẹ́ òṣèlú alátakò ló sì wà. Ó wá kọ̀wé sí Mákindé ti PDP wípé iṣẹ́ takuntakun.
Pé iṣẹ́ takuntakun ló ṣe. Wọ́n ní iṣẹ́ takuntakun bàbá ṣe.
A jẹ́ pé Nǹkan tí takuntakun tí wọ́n fojú rí, wọn ò fojú rí náà rẹ̀.
Wọn ò fojú rí náà rẹ̀.
Àdẹ̀fín kí ni?
Àdẹ̀ tí ń fi yẹn.
Àdẹ̀fín.
Mo rántí orin yẹn nígbà náà lọ́hùn nígbà tí Ìpínlẹ̀ Ògùn, nígbà tí Gbẹ́ngà Daniel tí wọ́n fẹ́ rí contest Sáà kejì.
Nípínlẹ̀ Ògùn. Ló ṣe gómìnà. fún sáà kejì.
Ha, mo wá compose orin o. Nígbà Ìjẹ̀bú ni wọ́n fi ṣe advert rẹ̀ ẹ ní kí ó ṣe wọ́n ní àdẹ̀fìyàn.
Àdẹ̀fín.
Ó ṣe kí nípa àdẹ̀fìyàn, àdẹ̀fìyàn. Ọbẹ̀ yẹn àmọ́ sùn àwọn arántí nǹkan bí èdè rántí. Èmi náà wá kọ yín gbà náà lọ́hùn. Mo ní ẹ bá mi sọ pé adẹ̀tún fìyẹn o, adẹ̀tún fìyẹn, adẹ̀fìyẹn máa fi lówó lọ́wọ́, adẹ̀tún fìyẹn, adẹ̀fìyẹn ní máa fi ṣoríire, adẹ̀tún fìyẹn, adẹ̀fìyẹn ní máa fi lọ́lá mọ́lá, adẹ̀tún fìyẹn, ó yá, adẹ̀tún fìyẹn o, adẹ̀tún fìyẹn. Wọ́n rántí ní sẹ̀lẹ̀ sí àkan ní ṣọ́ọ̀ṣì sẹ̀lẹ̀ kan ń bẹ ní òpópónà. Ah, wọn ò lè rántí okò òpópónà wọn ní ìmọ̀ ẹ̀kọ́ ni mo ti lọ kọrin nígbà tó ń ṣe kọ́nsáàtì. Wọn ò gbà á láyé ọjọ́ òun tó dáwà kéré ńgbà náà. Ńgbà wọn á padà lọ́bẹ̀ lọ́dún kejì tá a ti gẹ̀rẹ́gẹ̀rẹ́ ẹ̀, wọ́n jó kírísà sí la.
Ọjọ́
Ń dá sọ fún ọ ni pé ntọ́ ọba ń ṣe, má ti torí pé ayé ò rí ọ lónìí tàbí ayé ò yàn án kọ́ pàátì.
Àbí?
Ntẹ̀yàn bá ń ṣe lemọ́lemọ́, òun ní mọ̀yàn la. Tó bá dẹ̀ mọ̀yàn la tán, yóò wá di iyì. Ṣé mọ̀ wípé títa ríro là á kọlà, ó dìgbà tó bá jiná tán Kó tó doge.
kó tó doge.
Má ti torí wípé òun tiraka, kò sẹ́ni tó rí ọ, kò sẹ́ni tó yàn án, kò wá ṣe bẹ́ẹ̀ pàtì, ó lè jèrè o. Àmọ́ Yorùbá ti sọ wípé ẹni tó bá ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ dópin, òun lá ṣe bẹ́ẹ̀ láàyìn láàkìkú iṣẹ́.
lákìkú iṣẹ́ láti gbàlà.
Bíbélì sọ pé làágbàlà, Yorùbá sọ pé láàkìkú iṣẹ́. Ẹni tó bá ṣe láàbọ̀.
Tẹ́ńtà gbàlà, tẹ́ńtà kíkú iṣẹ́, ẹni tó bá ṣe láàbọ̀, wọ́n kàn ṣe ṣùtì olúwa ẹ̀.
Ṣùtì ni wọn kì í ṣí ọ.
Lójú ìwé ìròyìn The Nation, àwọn ajínigbé tó jí ọmọdé gbé nípínlẹ̀ Ondo ń béèrè fún mílíọ̀nù 10 náírà gẹ́gẹ́ bí owó tí wọ́n fi tú ọmọ lẹ̀.
Kí ni ṣé àgbẹ̀yìn pé ẹ bá wa jí gbé?
Àbí?
Ṣé ìyá ọmọ lọ́sọ̀ pé ẹ pé tó ẹ bá mi jí gbé o, Tó fi wá jẹ́ wípé ọ̀rọ̀ ìjínigbé wá di ohun tí ó wá káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà, èmi rò wípé ó yẹ kí Ọlọ́run ó ṣe wọ́n di ààrẹ orílẹ̀-èdè yìí.
Àmín.
Ọpẹ́yẹmí, Ọlọ́run ó ṣe wọ́n di ààrẹ orílẹ̀-èdè yìí.
Tó bá sáà ti di ààrẹ, èmi ò ṣe prime minister.
Kò sí wàhálà. Ọlọ́run ó ṣe wọ́n di ààrẹ orílẹ̀-èdè yìí, mo tún sọ lẹ́ẹ̀kan sí.
Àmín.
Ọpẹ́yẹmí, Àwọn fojú àwọn kan hàn yín mọ́.
Mo ń gbọ́.
Gbogbo àwọn ọ̀bàyéjẹ́ wọ̀nyí, kí n má di ààrẹ ni o, tí n bá di ààrẹ lórílẹ̀-èdè yìí, ẹrù di oyin.
Kẹ́ ẹ̀ ya tètè máa sá lọ Tógò báyìí.
Ọpẹ́yẹmí, mọ̀ láìkí ẹ̀, mọ̀ láìkí ẹ̀.
Kọ́ tètè máa lọ Tógò.
Ẹ tètè lọ.
Ẹ tètè, tàbí kẹ́ ẹ yíwà padà.
Àbí kẹ́ ẹ yíwà padà.
Ẹ bá kọ̀ tẹ́lẹ̀, yíwà padà. Tógò ni ó gbà mí.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, Sanwó-Olú náà ló ti bẹnu àtẹ́ lu gbogbo rògbòdìyàn, gbogbo ìwà apá tó wáyé ní ọjọ́ ìdìbò, ó sì pàṣẹ wípé kí wọ́n fi ṣìkún òfin gbé gbogbo àwọn tó hùwà àbàjẹ́ wọn.
Ó tọ́ bẹ́ẹ̀.
N tà ń sọ rèé.
Ó tọ́ bẹ́ẹ̀.
Má ti torí pé bóyá ẹ àwa ni ẹ ṣe, ẹ má wàá sọ lẹ́nu lásán, ẹ rí dájú pé ẹ ṣiṣẹ́ débẹ̀. Ẹ ṣeun.
Dókítà Ọlámídé, ǹjẹ́ o ti gbọ́ o wípé Peter Obi gan-an ló yíbò 2023, kì í ṣe Tinubu?
Ẹ̀yin jẹ́ láyé ẹjọ́ ti dé.
Àsàrí Dòkúbọ̀ ló sọ bẹ́ẹ̀.
Àsáyé Dòkúbọ̀ ni. Ẹkùn Niger Delta, ẹkùn Peter ló ti wà.
Niger Delta. Bẹ́ẹ̀ ni. Ó ní Peter Obi gan ló yíbò, ó ní kì í ṣe Tinubu.
Tọ̀, nínú ìwé ìròyìn Punch láàárọ̀ ìdí àṣẹ Punch ẹ̀ jáde, ẹ̀ka ètò ààbò náà mo ṣe bẹ́ẹ̀ tí mo wà. Ìwádìí kan náà ló ti fi léde pé èèyàn 27 náà ló pàdánù ẹ̀mí rẹ̀ lásìkò ètò ìdìbò sí ipò gómìnà.
Lójú ìwé ìròyìn News Diary, Abubakar kọ èsì ìbò ìpínlẹ̀ Bauchi, èyí tí wọ́n kéde pé gómìnà Bala iná ló wọlé lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP.
Inú ìwé ìròyìn Daily Post lèmi wà, ìpínlẹ̀ Èkó náà mo sì wà. Jàgínníyòdò náà ló sì dé bá mi, ayọ̀ ńlá náà ló dé bá ọkàn mi nígbà tí Sanwó-Olú tí mo gbọ́ pé bàbá ti gbé owó àwọn òṣìṣẹ́ ìjọba, ó ti gbé e sókè pẹ̀lú ìdá 20, 20%. Bàbá, ẹ ṣeun.
Kọ́mátì kéde rẹ̀ pé òun ló wọlé sáà kejì ni. Ó dà, ó dà bẹ́ẹ̀.
Kò sí ohun tó dùn tó yìí.
Àwọn tí ìwà ṣòṣìṣẹ́ ìjọba ń kọ́? Àwọn tí ìṣòṣìṣẹ́ ìjọba ń kọ́?
Ẹ òṣìṣẹ́ ara wọn ni wọ́n.
Kò sí owó yẹn ọ̀ka wọn.
Kankan wọn. Kí àwọn ọ̀gá wọn náà, káwọn náà gbé owó wọn sókè. Káwọn náà gbé owó wọn sókè. Ní àwọn àtàwọn èso òṣìṣẹ́ ìjọba báyìí nísìn, káwọn adarí iléeṣẹ́ wa kí wọ́n gbé owó wa sókè.
káwọn náà wò
Kò jù bẹ́ẹ̀ lọ.
Kàn ṣe àwòkọ́ṣe rere.
Kàn wà àwòkọ́ṣe rere àṣìṣe ìjọba.
Bẹ́ẹ̀ ni.
Káwọn aráàlú náà kí wọ́n sì gbé owó wa sókè pẹ́ẹ́lí.
Kó má wàá jẹ́ pé bí wọ́n ṣe gbé owó àwọn òṣìṣẹ́ sókè pẹ̀lú ìdá 20 yìí sì nǹkan tó wá lọ sókè nípínlẹ̀ Èkó.
Ibi tí ọ̀rọ̀ àwọn èèyàn máa ń
Torí àwọn ọlọ́kọ̀ báyìí sí àwọn ọlọ́jà, ibi wọ́n ti fowó kówó oṣù rí.
Ibi tọ́rọ̀ wọn máa ń sún mi sínú. Ṣé ẹ gbàgbọ́ nígbà tí nǹkan bá gbówó sókè tí wọ́n gbowó àwọn òṣìṣẹ́ sókè, ẹ ní gbé wálẹ̀ nítorí wọn?
Bẹ́ẹ̀ni.
Àmọ́ kó wá gbówó wọn sókè pẹ́ẹ́lí díẹ̀, tó sì jẹ́ pé ntí ó ní tẹ́lẹ̀ gan, ẹ ti gbé owó ọjà sókè kọjá owó tó wọlé, wọ́n wá gbé sókè díẹ̀ tí ò tún tó yẹ tí ó yẹ kí wọ́n gbé sókè sí.
owó tó wọlé fún
Lẹ́tàn ẹ̀ ṣe bí wọ́n ti ṣe kinní kan, ẹ bá sì ṣe tán, ẹ péjọba.
Àbí?
Kọ́lọ́ wọn ṣàánú.
Àmín.
Nínú ìwé ìròyìn Daily Post tí mo wà, ọ̀pọ̀ ẹni àmọ́sùn, JAMB tí ń já wọn kan bọ́, tí ń já wọn kan sí iléèwé fásitì náà ló ti kéde ọjọ́ tuntun eléyìí tí àwọn direct entry tí wọ́n ṣe ìfowókọ́lẹ̀ wọn, wọ́n sì sọ àwọn ìgbésẹ̀ Tí wọ́n gbé.
Ǹjẹ́? tí wọ́n gbé. Mo ti dáríjì àwọn tó dìbò takò mí o. Gómìnà Sule Mátàwálé náà, Sule Abdullahi ìpínlẹ̀
Nasarawa Abdullahi Sule.
Àwọn náà sọ bẹ́ẹ̀.
Bàbá làwọn ti dárí
àwọn ti dárí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ dìbò fáwọn, tẹ́ ẹ̀ dìbò fẹ́gbẹ́ mi, wọ́n ti wọlé.
Bàbá ti wọlé.
Ọlọ́run dáríjì.
Síbẹ̀síbẹ̀ ọgbọ́dọ̀ dáríjì wọn, torí kì í ṣe gbogbo wa láásùn lákọ̀rí síbi kan náà.
Kì í ṣe gbogbo wa láṣòṣèlú kan náà. Táwọn kan bá rí dáadáa mi, àwọn kan ò rí àìdáa. Àìdáa òun làwọn ò fi tẹ̀lé Ọpẹ́yẹmí pé Ọpẹ́yẹmí, dáadáa tiẹ̀ rà wá rí. Ẹlòmíì ó sì rí àìdáa Ọpẹ́yẹmí, yóò rí dáadáa tèmi, yóò sì tẹ̀lé mi. Kò wá ní àwa ní tìtorí wípé wọ́n rí àìdáa mi, láì rí àìdáa gan-an, àwa gan ò ní tẹ̀ wájú. Ẹni tí ó bá lógun kò lè lógo, torí àìsógun kò sí ohun tí ó lé ọ kúrò níbi tó wà comfortable sí. Wọ́n ní wọ́n jẹ́ nìkan bọ́ láti ipò secretary, wọ́n jábọ́, ó wá wà nílé fóṣù 2. Nígbà tí ó ríṣẹ́, ó ríṣẹ́ director síbòmí.
Kábíyèsí Ọlọ́run, láti ipò akọ̀wé ní ọ́fíìsì Ó wá dipò adarí mú ẹ̀rí báyìí.
sípò adarí. Tí ó bá wá rí ogun ìjábọ́ níbi tó wà, kò ní wà nílé kó máa wá kọ lẹ́tà sí iléeṣẹ́ tó ju ibi tó wà lọ, torí kò ní ráyè. Gbogbo iṣẹ́ tí ń bẹ lọ́fíìsì òun ni ó kọ́.
Ló kọ́.
Bọ́lọ́run tí máa ń ṣiṣẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni, àṣeyọ̀wù lọ́lọ́run.
Àṣeyọ̀wù lọ́lọ́run. Bó bá ṣeré ńgbà míì, ẹ pè bí ní í ṣe.
Àbí ṣá o.
Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, EFCC náà ló ti fi ṣìkún òfin gbé adarí àjọ NCAA àti àwọn òṣìṣẹ́ míì lórí ẹ̀sùn wípé ₦2 billion èrè tó jẹ́ owó àjẹmọ́nú ni wọ́n pa ń pọ́npọ́.
Bílíọ̀nù 2 náírà.
Bílíọ̀nù 2.
Ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó nù.
Ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó ni o, ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó ni o. Kọ́lọ́wọ́n ṣàánú wa o.
Ìbá mi. Lójú ìwé ìròyìn News Diary, Zulum fi ìjáwé olúborí rẹ̀ jìn Ọlọ́run àti àwọn ènìyàn ìpínlẹ̀ Borno.
Ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní ìpínlẹ̀ Delta, èyí Ọ̀bọ̀rẹ́nwórì.
Orúkọ ọ̀hún.
Ó lágbára pọ̀. Náà ló ti sọ wípé ó bà mí nínú jẹ́ wípé a pàdánù kábíyèsí yìí.
Kábíyèsí lọ sí lásìkò bọ̀.
Wọ́n pàdánù kábíyèsí kan, wọ́n pàdánù kábíyèsí kan.
Kọ́lọ́run kí ó tu ìdílé kábíyèsí nínú.
Àmín.
Àti gbogbo tí wọ́n ń darí.
Àwọn bàbá ti dàgbà o.
Ọdún mélòó?
Bàbá ti dàgbà o.
Ọdún
106.
Ìwálẹ̀ pàdánù kábíyèsí ní ọgbọ́n tilẹ̀ jẹ́ pé wọ́n ìmọ̀ràn àgbà náà.
Ẹ̀gbọ́n àgbà ó ṣe kókó.
Ó ṣe kókó.
106. Ọlọ́wọ́.
Wọ́n ti gbìyànjú, wọ́n ti jẹ Kérésìmesì tó pọ̀ gan.
Ẹ lágara akẹ.
Chicken.
Ẹ lágara akẹ.
Lójú ìwé ìròyìn News Diary kan náà mo ṣe wà o, INEC kéde Uba Sani tẹgbẹ́ òṣèlú APC gẹ́gẹ́ bí ẹni tó wọlé ìbò gómìnà nípínlẹ̀ Kaduna.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, olórin kan ní ìpínlẹ̀ Èkó àti ọ̀rẹ́ náà ni wọ́n sọ pé wọ́n ti pa àwọn òṣìṣẹ́ BDC kan tí wọ́n sì ti fi àwọn ọlọ́pàá ti fi ṣìkún òfin mú àwọn tí ń darí ẹnu ìloro wọn.
Lójú ìwé ìròyìn News Diary náà nìròyìn eléyìí wà ń bẹ̀ tó sọ pé Fubara tó díje lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP wọlé ìbò gómìnà nípínlẹ̀ Rivers.
Nípínlẹ̀ Rivers, ìpínlẹ̀ Bàdá Wike kọ́nù.
PDP ni.
PDP ni hàn òun lóye báyìí o.
Àbí?
Kọ́lọ́wọ́n ṣàánú wa. Nípínlẹ̀ ibo mọ̀ wà báyìí, wọ́n ní ní Taraba o, wípé àwọn sọ́jà ṣe ni wọ́n yìnbọn pa àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Taraba méjì tí wọ́n sì gbẹ́mìí mì. Wọ́n láwọn kan wọ́n ṣe bẹ́ẹ̀ farapa yánnayànna. Ń tó ṣẹlẹ̀ gan àti ìmọ̀.
Níbi ìpòrò gan-an, bóyá awuyewuye ló tún wáyé ń bẹ̀ báyìí.
Wọ́n ló lágbára o. Wọ́n ní ibùdó àwọn ológun eléyìí tó súnmọ́ INEC headquarter ní òun olúlu iléeṣẹ́ INEC ní Jalingo, ibẹ̀ ló ti wáyé. Àmọ́ kí ló ṣẹlẹ̀ báyà bàbá dénú ròyìn.
Tó lójú ìwé ìròyìn News Diary kan náà ni ìròyìn ilé ìwádìí tó pé àjọ INEC kéde Dauda Lawal tó díje lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP sípò gómìnà ìpínlẹ̀ Zamfara.
Tọ̀, nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí náà ni mo ti rí eléyìí oníbi tí wọ́n ti sọ wípé ọkọ kan náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi ojú rẹ̀ balẹ̀ ẹjọ́ látàrí pé òun ló ṣekú pa ìyàwó rẹ̀.
Kí ló dé?
Lágbára o.
Kí lè ń fà tó bẹ́ẹ̀?
Kọ́lọ́hún ṣàánú wa.
Ìbá mi. Olùdíje lábẹ́ ẹgbẹ́ òṣèlú APGA nípínlẹ̀ Benue, Joseph Wayaki Alia tó jáwé olúborí, kú oríire.
Àdúpẹ́, àdúpẹ́, ṣókùn bẹ́ẹ̀.
Bákan náà, ìròyìn eléyìí tó kẹ́yìn níyìí iná ni ẹni tó jẹ́ Sultan ìlú Sokoto ló ti ń sọ fún àwọn mùsùlùmí láti máa wá ìtànná òṣùpá láṣálẹ̀ ọ̀la ọjọ́rú.
Mọ̀ríàbá bíkún yá Ramadan, Marhaba bikum ya Ramadan. Marhaba bikum ya Ramadan. Marhaba bikum ya Ramadan. A dúpẹ́ fún Ọlọ́run ọba.
Alhamdulilayi.
Ọlọ́run ọba tí ó tún jẹ́ kárí àwẹ̀ tọdún yìí.
Alhamdulilayi.
Ọlọ́run tẹ́nìkan ò lè dámú ni.
Olúwa ṣe.
Ọlọ́run tí ń sì ń bẹ tí ó máa bẹ títí ayé àìnípẹ̀kun ni.
Naam.
Ọlọ́run ọba Allah ó ti wá kọ́ wa, ó ní a máa gbà àwẹ̀ yìí nítorí pé ó ṣe dandan.
Ọ̀ranyàn ni.
Gbogbo ẹ̀yin tẹ́ ń mutí, ẹ pa ọtí tì. Gbogbo ẹ̀yin tẹ́ ń jágbèrè, ẹ pàgbèrè tí ó.
Lásìkò Ramadan àti lẹ́yìn rẹ̀.
Gbogbo àsìkò tá a wà yìí, àsìkò oṣù tó lọ́lá ni, àsìkò tó ní gbogbo àwọn nǹkan tó kóhun rè wá, àwọn oṣù tó yàtọ̀ sí gbogbo àwọn oṣù yòókù, oṣù tí ọlọ́lá fi ń tọrọ ọlá sí ni, oṣù tí tálíkà fi ń tọrọ pé kó wọn lọ́lá, oṣù Ramadan, oṣù tó jẹ́ wípé gbogbo ẹ̀ṣẹ̀ lọ́lọ́wọ́n ọba máa ń dáríjì ni.
Oṣù tí yóò ṣẹ̀ yóò ṣẹ̀.
Oṣù Ramadan náà lóṣù tó jẹ́ wípé àwọn áńgẹ́lì, àwọn àlùjọ̀nnú, Gbogbo àwọn màláíkà, gbogbo àwọn tọ́lọ́run fi iṣẹ́ rán, wọ́n máa wá ṣe bẹ́ẹ̀, wọ́n máa wá jíṣẹ́ ní takuntakun, nítorí wípé wọ́n mọ̀ wípé nínú oṣù tá a wà yìí, oṣù àlùbáríkà ni.
màláíkà.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá jẹ́ mùsùlùmí àtẹ̀yin tẹ́ ẹ ṣe mùsùlùmí, ẹ jẹ́ àjọ poṣù yìí mọ́, nítorí pé Ọlọ́run ọba wa ọba kan ṣoṣo ni, òní ń jẹ́ Allah. Mo ti wọnú àlùkùránì láàyè. Ẹ̀wẹ̀ já dókè lọ́wọ́ táwa ṣe kí ni táwa ti padà dé káwa tẹ̀wájú, à ń lọ, à ń bọ̀,
àti
Gbogbo tó wà lórí Kaftan TV, amóhùnmáwòrán wa, ilé iṣẹ́ tó gọtí ọ. Ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ọwọ́ wo máa ya, ẹ̀ máa máa rí tajé ṣe. Kaftan TV lókè lókè ní ọwọ́ á máa yá, ẹsẹ̀ á máa yá, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe, ọwọ́ á máa yá, ẹsẹ̀ á máa yá, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ ẹ káàbọ̀ padà sórí ètò Ǹjẹ́ ẹ ti gbọ́ níkànnì Kaftan Television Yorùbá. Orí ètò Ǹjẹ́ ẹ ti gbọ́ náà ni a wà láàárọ̀ yìí. Samuel Olúbáyọ̀ Ọlámídé, ọmọ Mr Ogunlékè Apọ́nbípurẹ́, presenter, MC tó gba skiyaski miskiyaski yàgbéyaski, entertaining, refreshing and tantalizing, dókítà Ọlámídé tó pọ̀ ńlẹ̀ fún ojúlówó ọmọ ìyẹlẹ́jà tọ́dọ̀ olóògbé nígboro ìlú Ìdèrè ní jọ́sí, ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba of Ìjọba Kingdom, world icon of peace. Èmi náà mò ń kí yín káàbọ̀ sórí ètò yìí. Wọ́n sì ń sọ wípé lágbára Ọlọ́run bá mi Èdùmàrè, ìbànújẹ́ ò ní dé bá wa. Gbogbo àwa tí a ṣe bẹ́ẹ̀ tí a jẹ́ mùsùlùmí, a kú àmójúbà oṣù yóò ẹ̀ṣẹ̀ yóò ẹ̀ṣẹ̀ yìí, ìyọ̀n oṣù Ramadana.
Mo kì í, mo kì í, mo sì tún lè lọ́gbọ̀n bákan náà pé ẹ kú ìyálẹ̀ta, ẹ kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín bẹ̀ òun. Ọpẹ́ mi Amúsùn Àlàní Ọ̀kínbàrò náà lórúkọ tèmi ń jẹ́. Èmi lọmọ máyẹ̀ lóye, ọmọ ajísàn bàbá aláọjọ, ọmọ olówó ní òdòkú, ọmọ olówó tí ò lè run láàgẹni ní ọmọ àjòyè gbọ̀ngbọ̀n ọmọ láyà lẹ́yẹ òkè omi bàbá mi ní oúnjẹ àmọ̀kòkò ọmọ láti máa pẹ̀ fọba àwọn ọlọmọ lọ́fìn àjàká, ọmọ pàtàkì àlejò, ọmọ arójòjò yìí, ọmọ adélé tèjì tèjì. Ẹkọ àmúkẹ́gùn báyìí náà ni wọ́n ń kí wọn lé bàbá tiwa tó wá sí ikú lókè òní sọ pé òun lè jalè òkè, nítorí pé òkè rìbìtì rìbìtì ní ò jẹ́ kómi ó láàrin ló ti wá já. Àwọn alágbórí òkè ṣọlá, agbórí òkè ṣọrọ̀ ló tá a sì tẹ̀dó sórí òkè rẹ̀ kò lè farasin. Ká máa kí wa pé a kú gbáradì oṣù lámúlánà, yóò bá wa láyé, yóò bá wa láàyè, yóò sì bá wa lálàáfíà.
Aláwọ̀ àmì ẹ̀ ló kọ Idris, eléyìí tí Ọlọ́run ní kó jẹ́ mùsùlùmí òdodo, akínyìn káàbọ̀ sínú oṣù lámúlámù tó ráwà ti rí i báyìí.
Àti rí.
Idris, lásìkò oṣù yìí, dákun, má gba oúnjẹ jẹ lọ́wọ́ dókítà Ọlámídé.
Kó má pa àwẹ̀ ń gbòòrùn.
Má sọ pé àwẹ̀ ń gbò àbó Àbó ẹ Idris ò lè yọ omi, àfáà Idris, àfáà gidi ni Idris, kò lè yọ omi mu.
ẹ̀. Àbí tiẹ̀ wàá gbàgbé kó lọ yọ ọmọ mu.
Mo mọ̀ yín o.
Dókítà.
Àmọ́ lásì.
Èèyàn má lè máa ṣe àlùwàlá kó bomi sẹ́nu.
Ẹ̀yà Idris ò lè ṣe bẹ́ẹ̀. Àmọ́ lásìkò àwẹ̀, Idris ó gbọ́dọ̀ máa fún mi ní owó sàká ni ó ń pè. Kọ́ máa yọ sàká fún mi wáyé.
Ẹ ó mà láwọn tí èèyàn lè fún sàká, kì í ṣe ẹni tó ní owó ìmọ̀ gan lọ́wọ́ ni wọ́n fún sàká o.
Ẹ ṣé wọ́n sọ Idris dákọ̀ lọ fún mi lọ́wọ́ wọ́n á fún mi ní sàká sàká.
Sàká, Sàká náà ní fún Sàká.
Ẹ wá, ó wá kù kankan o. Idris, ṣé kìí ṣe pé o tún fẹ́ fi abẹ́rẹ́ fẹ́ náà sàárè tọdún yìí?
Dọ́kítà máa fẹ́ náà ó ti fẹ́ lè ná fúnra ẹ̀ ní ọ̀fẹ́ wàhálà Idris fún ẹ̀ kò sí anybody lè bá mi sọ, mo ti conclude.
Fúnra ẹ̀ yóò fẹ́
Idris àpọ́n Idris.
Àpọ́npọ́npọ́n gan.
Àpọ́npọ́npọ́n ni tó yẹ tá a fi ṣe lámúlánà ìtàn, tá a bá ṣe lámúlánà ìtàn tó bá wù ẹ́.
Ká máa wò títí ọdún tó ń bọ̀.
Nínú ìwé ìròyìn Daily Post tí wọ́n wà láàárọ̀ yìí, Idris òkè wàhálà àti òkè lè wá tàn báyìí ní ìsìn.
Òun náà mọ̀.
Ọba mi ìwọ náà sì ni. Tẹ́mi èmi láì kékeré wọn sọ.
Òun náà bó ṣe rí la ṣe sọ ọ́, bó ṣe rí ni.
Bàbá sì ti dàgbà, àgbà ti dé, ẹ wọ́n ti máa wọ bí 47 báyìí.
À ń gbà tó yẹ ti ní gbogbo èyí tó kó sí irúgbọ̀n.
Buhari, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà náà ló ti ṣe ìyànsípò tuntun. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, jagunfẹ̀yìntì Muhammadu Buhari náà ló ti buwọ́ lu ìyànsípò ọ̀gbẹ́ni Idris Musa gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ adarí àgbà fún àjọ ilé tí wọ́n pè ní National Oil Spill Detection and Response Agency, èyí NOSDRA, látàrí wípé wọ́n ní ó ṣe iṣẹ́ takuntakun láàrin ọdún 4 eléyìí tí ó kọjá. Eléyìí náà ni ó wáyé nínú ọ̀rọ̀ eléyìí tí Olùṣègùn Ṣógbọ́lá, lẹ́ni tí ó jẹ́ adarí ìpolongo fún mínísítà tí ó rí sí ọ̀rọ̀ àyíká nílẹ̀ yìí, Muhammed Abdullahi, tí ó fi léde lórúkọ mínísítà ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n ní wọ́n ṣe àtúnyẹ̀ rẹ̀ lẹ́lẹ́yìí tí yóò sì bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀hún ní ọjọ́ 1 nínú oṣù kẹrin ọdún 2023, gẹ́gẹ́ bí News Agency of Nigeria 9, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àkọọ́lẹ̀ rẹ̀. Wọ́n ní Musa náà ni wọ́n ti kọ́kọ́ yàn ní ọjọ́ 1 oṣù kẹrin ọdún 2019, tí ó sì jẹ́ pé látàrí pé ó ṣe iṣẹ́ takuntakun iná ni wọ́n ṣe ṣe àtúnyàn rẹ̀. Kí bàbá kó tún máa ṣe iṣẹ́ lọ ní ẹ̀ pé nínú ìwé ìròyìn Daily Post ló wà láàárọ̀ yìí.
Ìjọba àpapọ̀ fojú Túkùrù Mámú, olùdúnàdúrà pẹ̀lú àwọn agbésùmọ̀mí tẹ́lẹ̀ rí, balẹ̀-ẹjọ́ lórí ẹ̀sùn 10. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lónìí òde yìí tí ṣe ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ 21 oṣù kẹta ni wọ́n fi ojú ọ̀gbẹ́ni Túkùrù Mámú tí ó jẹ́ olùdúnàdúrà pẹ̀lú àwọn ikọ̀ agbésùmọ̀mí tẹ́lẹ̀ rí ba ilé-ẹjọ́ o lórí ẹ̀sùn 10 ṣáńgìlìtì eléyìí tí wọ́n kà sí lọ́rùn, èyí tó ní ṣe pẹ̀lú wípé ó ń ṣe onígbọ̀wọ́, ó sì tún ná owó lórí àwọn agbésùmọ̀mí ọ̀hún àtàwọn ẹ̀sùn míì tó jẹ́ òbítíbitì. Mámú iná ni wọ́n mú láti pàṣẹ ẹni tó jẹ́ amòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní orúkọ ìjọba àpapọ̀, eléyìí tí wọ́n lọ fi ojú rẹ̀ ba iwájú adájọ́ ilé ẹjọ́ gíga ti ìlú ilẹ̀ orílẹ̀-èdè wa yìí èyí tó kalẹ̀ sílùú Àbújá, ìyẹn adájọ́ Inyang Ekwo. Ìròyìn ọ̀hún iná ló sọ wípé ní ọjọ́ 13 oṣù kẹsàn-án ọdún tó kọjá iná ni wọ́n ta iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS lólobó, tí wọ́n sì mú ọkùnrin ọ̀hún, tí wọ́n sọ pé kí wọ́n tì í mọ́ àtìmọ́lé náà títí tí wọ́n fi máa béèrè ọ̀rọ̀ lẹ́nu rẹ̀ lórí ohun tó rí lọ́bẹ̀ tó fi wà rọ̀wọ́. Wọ́n sọ pé nígbà náà, fún 60 ọdún gbáko iná ni wọ́n fún un tí wọ́n sì fi ń béèrè ọ̀rọ̀ lẹ́nu mámú ọ̀hún. Bákan náà ni wọ́n sọ pé ní oṣù kẹta ọdún tó kọjá ní ọkùnrin ọ̀hún ló jẹ́ ẹni tí ó dúnàdúrà láàrin àwọn tó jí àwọn èrò nínú ọkọ̀ ojú irin láti ìlú Kaduna sílùú Àbújá níyì gbé, tí ó sì jẹ́ pé òun náà ni ó bá wọn dúnàdúrà tí wọ́n fi yọ̀ǹda àwọn kan, tí wọ́n fi yọ̀ǹda wọn díẹ̀ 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 díẹ̀, tí wọ́n sì gba owó lọ́wọ́ àwọn míì.
Ọ̀dà ẹ, gbogbo àwọn tí ọba dúnàdúrà, kó kó wọn wá.
Bẹ́ẹ̀ni.
Àbí kó kó gbogbo àwọn ajínigbé ọ̀hún, ó gbọ́dọ̀ fojú wọn léde.
Bẹ́ẹ̀ni.
Ìjọba àpapọ̀, ẹ wá dákun, ẹ má fi ilẹ̀, ẹ jẹ́ kí á fojú ẹni tó bá hùwà ìdá, ká fojú ẹ̀ jófin, káwọn tó kùn ún lè mọ̀ pé àìdá kò ṣeé hù níwà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Torí Yorùbá sọ pé ẹni tó bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, ó yẹ Kójú rẹ̀ orí ohun tẹ́nìkan ò rí rí.
Ó yẹ kójú rẹ̀ rí ohun tẹ́nìkan ò rí rí.
Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari náà ni ó ti ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ lórí ikú eléyìí tí ó gbẹ̀mí Rufai. Ààrẹ ajagunfẹ̀yìntì Muhammadu Buhari náà ni ó ti ṣe bẹ́ẹ̀ sọ ikú jẹun tí ó ba àwọn nínú jẹ́ lórí ikú Hajiya Aisha Rufai, lẹ́ni tí ó jẹ́ akọ̀wé àti adarí ìgbìmọ̀ eléyìí tí ó ń bójútó àwọn àjọ àbáraẹnilàbòlú, civil defence, ilé ọgbà ẹ̀wọ̀n yìí, ilé ètò ọmọnìyàn ṣe, correctional center, tí ó fi mọ́ àwọn tí wọ́n ṣe bẹ́ẹ̀ bójútó panápaná àti àwọn tí wọ́n ń ṣọ́ ibodè lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yìí immigration board. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n ní ó ń bẹ nínú ẹ̀ka tí ó ń rí sí ọ̀rọ̀ abẹ́lé nílẹ̀ yìí, Ministry of Interior. Gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ, ó ní ó jẹ́ ohun tí ó ba àwọn nínú jẹ́. Látẹnu Malam Garba Shehu náà ló ti sọ ọ̀rọ̀ òun lánàá. Nígbà tí ó ń sọ̀rọ̀, ó ní ẹni tí ó papòdà òun náà ló ṣe iṣẹ́ rẹ̀ dójú àmì lásìkò ìgbà tí ó ń bẹ ní ayé. Bákan náà ni ẹni tí ó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ abẹ́lé nílẹ̀ yìí, Rauf Arẹ́gbẹ́ṣọlá, lọ́wọ́ náà ṣàpèjúwe ẹni tí ó papòdà ọ̀hún gẹ́gẹ́ bí ẹnìkan eléyìí tí ó fi gbogbo ara rẹ̀ jì lásìkò ìgbà tí ó ń ṣe bẹ́ẹ̀ tí ó ń ṣe iṣẹ́ ìjọba. Kí Ọlọ́run Ọba Èdùmàrè kí ó dá àwọn ẹbí àti ara rẹ̀ sí, kí ó sì tù wọ́n ní ọkàn. Òun ni àdúrà tí ààrẹ àti Arẹ́gbẹ́ṣọlá tí wọ́n gbà ńbẹ nínú ìwé ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí.
Ìfẹ̀hónúhàn wáyé bí àjọ INEC ṣe so èsì ìbò rọ̀ nípínlẹ̀ Adamawa, Abia àti Enugu. Àwọn olùdìbò ni wọ́n ti ń fi apájánu tí wọ́n sì ń fi ẹ̀hónú wọn hàn lórí bí àjọ elétò ìdìbò bó ṣe ń kọ̀ láti kéde èsì ìbò èyí tí ó jẹ́ àbájáde ìdìbò gómìnà èyí tí ó wáyé ní ọjọ́ Àbámẹ́ta òpin ọ̀sẹ̀ tó kọjá, tí àwọn èèyàn sì ti ń kéde wípé ṣé kìí ṣe pé ejò fẹ́ lọ́wọ́ nu tí ó fi mú kí àjọ elétò ìdìbò kó máa sún àkókò tí ó kéde èsì ìbò ọ̀hún síwájú lẹ́yìn tí ìdìbò ọ̀hún wáyé tán. Èyí náà ni àjọ tí ó wòye èsì ìdìbò àti bí ìdìbò ọ̀hún bó ṣe lọ láti ilẹ̀ aláwọ̀ funfun, ìyẹn European Union Election Observation Mission lórílẹ̀‐èdè Nàìjíríà, ni wọ́n ti kéde wípé èsì ìbò ọ̀hún inú àná tí ń dàbí ká ní pé àwọn aráàlú tó jẹ́ àwọn orílẹ̀‐èdè Nàìjíríà ni wọn ò fẹ́ nígbàgbọ́ àti ìdánilójúmọ́ pẹ̀lú ìfọkànbalẹ̀ nínú àjọ tó ṣe àgbékalẹ̀ ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà fún tọdún ìyẹn àjọ INEC. Nígbà tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àbújá lánàá òde yìí, ẹni tí ó jẹ́ adarí ikọ̀ òwòye náà, ìyẹn Chief Observer Barry Andrews, ni ó sọ wípé bó tilẹ̀ jẹ́ pé àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ní òǹgbẹ ọkàn láti jáde lọ dìbò tí wọ́n sì nífẹ̀ẹ́ sí ìṣèlú àwarawa, ó ní síbẹ̀síbẹ̀ onírúurú ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lásìkò ìdìbò ọ̀hún o, tó sì jẹ́ pé látàrí eléyìí ló mú kí ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ má jáde láti lọ dìbò lẹ́yìn ìdìbò sí ipò ààrẹ àti Ilé Ìgbìmọ̀ Aṣòfin àpapọ̀ yìí tó wáyé kọjá ní ọjọ́ 25 oṣù kejì. Ó sọ pé ìbò sípò gómìnà àti àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ iná ló jẹ́ pé ìwọ̀nba àwọn èèyàn iná ni ó jáde, èyí tó kéré sí àwọn tó jáde látẹ̀yìnwá, eléyìí tó ń pè ní voter apathy. Bákan náà ni àwọn èèyàn tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fi àìdùnnú wọn hàn báyìí o, wípé ó ṣeéṣe kí àwọn fi ẹ̀hónú hàn kí wọ́n sì jáde láti máa ṣe ìwọ́de káàkiri láti ké sí àjọ elétò ìdìbò nípínlẹ̀ Adamawa, ìpínlẹ̀ Abia àti ìpínlẹ̀ Enugu wípé ẹ kéde èsì ìbò, ẹ jẹ́ àmọ́ ibi tí ọ̀rọ̀ dúró lórí gan. Ojú ìwé ìròyìn The Guardian, ìròyìn náà ló kalẹ̀ sí.
Bẹ́ẹ̀ bá wo oníwèé ìròyìn Daily Post láàárọ̀ yìí, kí n dàbí méjì papọ̀ nípínlẹ̀ Kano, Ganduje náà ló ti gbẹ́sẹ̀ kúrò lórí òfin kónílé ògbélé eléyìí tí wọ́n pa ní ìpínlẹ̀ Kano. Ìṣèjọba ìpínlẹ̀ Kano náà ni a ti sọ wípé tó òfin kónílé ògbélé látàárọ̀ dalẹ̀ eléyìí tí wọ́n pa òun náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbẹ́sẹ̀ kúrò níbẹ̀. Mohammed Garba, ẹni tí ó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ tí ó ń lọ àti ọ̀rọ̀ abẹ́lé náà ni ó ṣe bẹ́ẹ̀ fi ìdí ìgbésẹ̀ kúrò lórí òfin kónílé ògbélé ọ̀hún múlẹ̀ ní alẹ́ àná yìí. Kónílé ògbélé ọ̀hún náà ni wọ́n sọ wípé wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n pa òfin ọ̀hún látàrí wípé kí àwọn èèyàn kí wọ́n má bàa fi òfin sọ́wọ́ Ara wọn látàrí wàhálà eléyìí tí ó ṣe bẹ́ẹ̀ tí ó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ìgbà tí wọ́n ń ṣe ìkíkà ìbò gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ní ìgbésẹ̀ láti gbé ẹsẹ̀ kúrò lórí òfin kónílégbélé ọ̀hún iná ní láti lè rí dájú pé àwọn èèyàn wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n tẹ̀ wájú. Garba náà ló wá ké sí àwọn báǹkì gbogbo àti gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba àti àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún pé kí wọ́n tẹ̀síwájú nínú iṣẹ́ wọn. Bákan náà, nínú ìwé ìròyìn Daily Post ọ̀hún, wọ́n tẹ̀síwájú nínú lórí àgbékalẹ̀ Bàdárù, ẹni tí ó jẹ́ gómìnà tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní ìpínlẹ̀ Jigawa, Namadi náà ló sọ bẹ́ẹ̀ o. Ẹni tí ó jẹ́ gómìnà tí ìlú ṣẹ̀ṣẹ̀ dìbò yàn yìí, gómìnà elect Malam Umar Namadi náà ni ó ti sọ yìí pé ìjáwé olúborí ọ̀hún náà ni ó ṣe bẹ́ẹ̀ tí ó jẹ́ eléyìí tí ó wà fún àwọn ọmọ ìpínlẹ̀ ọ̀hún. Gẹ́gẹ́ bí ó ti sọ, Namadi nínú ọ̀rọ̀ eléyìí tí ẹni tí ó jẹ́ abẹ́ṣinkáwọ́ ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ìfiléde fún abẹ́sígáwọ́ gómìnà Bàdàrú Abubakar, èyí wọn Abibu Nuhu Kila náà ló fi ọ̀rọ̀ ń léde fún àwọn oníròyìn. Ó ní ètò ìdìbò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Jigawa náà ni ó jẹ́ ìfẹ́ Ọlọ́run. Gẹ́gẹ́ bí ó ti wá sọ, ó ní gbogbo àwọn èèyàn òun náà lòun dúpẹ́ lọ́wọ́ wọn àti wípé òun náà tẹ̀síwájú nínú àgbékalẹ̀ àti iṣẹ́ ìtẹ̀síwájú eléyìí tí gómìnà Bàdàrú tí ó ti ṣe bẹ́ẹ̀ tí ó ti fi lélẹ̀. Bẹ́ẹ̀ bá sì wo inú ìwé ìròyìn Punch bákan náà, Lawal náà ni ó ṣe bẹ́ẹ̀ tí ó gba ipò gẹ́gẹ́ bí gómìnà tí ìlú ilẹ̀ ìdìbò yàn lọ́wọ́ Màtàwálé ní ìpínlẹ̀ Zamfara. Gómìnà Bello Matawalle ti ìpínlẹ̀ Zamfara náà ni ó pàdánù sí ọwọ́ olùdíje nínú ẹgbẹ́ òṣèlú alátakò èyí People's Democratic Party nínú ètò ìdìbò sí ipò gómìnà tí ó wáyé ní ọjọ́ Àbámẹ́ta tí ó kọjá yìí, èyí Dáúdà Lawali. Gẹ́gẹ́ bí àjọ elétò ìdìbò bí wọ́n ṣe kéde Lawali gẹ́gẹ́ bí ẹni tí ó jáwé olúborí nínú ètò ìdìbò sí ipò gómìnà ọ̀hún, tí ó sì wá ti di gómìnà tí ìlú dìbò yàn pẹ̀lú ìbò eléyìí tí ó tó 377,726. Wọ́n ní ó fẹ̀yìn Màtàwálé jálẹ̀ yìí tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress lẹ́ni tó wù ní 311,976. Lawali náà ni àjọ INEC náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n kéde ní Gusau ní í ṣe olúùlú ìpínlẹ̀ ọ̀hún ní àárọ̀ kùtùkùtù òní yìí wípé tó òun ló ṣe bẹ́ẹ̀ tí ó jáwé olúborí látẹnu ẹni tí ó jẹ́ aṣojú àjọ INEC, ọ̀jọ̀gbọ́n Kachimu Shehu àti kíni. Ẹ wò, ẹ jẹ́ àtẹ̀wájú nínú ìwé ìròyìn Punch.
Yòókù ń bẹ. Àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ni wọ́n ti mú ẹni tó ń dúnkokò ẹ̀mí Kìkì Ọ̀ṣínbàjò nínú ọgbà ẹ̀wọ̀n Kirikiri nílùú Èkó. Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti mú ọkùnrin ẹlẹ́wọ̀n kan eléyìí tí wọ́n dàpè ní Slim Young Man, ìyẹn ni pé ọkùnrin lẹ́gẹ́lẹ́gẹ́ tí ó ń da inú igbó tó ń da àlàáfíà ìlú ọ̀hún ni wọ́n mú nínú ọgbà ẹ̀wọ̀n Kirikiri ní Àpápá nílùú Èkó. Ìwé ìròyìn Daily Post náà ni ó jábọ̀ tó sọ wípé àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ọ̀hún ni wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ takuntakun tí wọ́n sì ń fi mú fílẹ̀ lórí ẹni náà ní pàtó eléyìí tí ó ń dúnkokò mọ́ ẹ̀mí ọ̀kan lára àwọn ọmọbìnrin igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, tí wọ́n sì gbọ́ ní alẹ́ ọjọ́ Ajé èyí tó kọjá níbi tí ẹni tó jẹ́ ọmọbìnrin kejì igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí ọ̀hún, ìyẹn Kìkì, tó jẹ́ oníṣòwò, tí ó sọ wípé ẹnìkan ṣe ni ó ń dúnkokò mọ́ ẹ̀mí òun o, tí ó sì jẹ́ pé àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ tí wọ́n sì bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ọgbọ́n nígbà tí wọ́n dé ọgbà ẹ̀wọ̀n náà ní ọjọ́ Àìkú ọ̀sẹ̀ ilé tó kọjá lọ́hùn-ún tí ṣe ọjọ́ 12 oṣù kẹta, tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ wọn eléyìí tó mú wọn wà níbẹ̀ wámúwámú, tí wọ́n sì dúró bí ológun fún wákàtí 72, 72 hours, níbi tí wọ́n ti ń wá ẹni náà gangan àti ibi tí ó ságọ sí kó tó di pé ọwọ́ wọn tó sì wá padà tẹ̀ ẹ́. Ojú ìwé ìròyìn Daily Post inú ìròyìn wà tí wọ́n fẹ́ kà sí i kókó ni pé wọ́n ti mú un báyìí.
Wọ́n ti mú àdúpẹ́. Ṣe rí nígbà téèyàn wà lẹ́wọ̀n tó tún dínkù kò mẹ́mìí èèyàn.
Àbí?
Ọfẹ́ popular kọjá ẹ̀wọ̀n tó wà ní.
Àbí ó túmọ̀ sí pé ọgbà ẹ̀wọ̀n tó wà, ẹ̀sùn tí wọ́n fi kàn án tó fi dé ọgbà ẹ̀wọ̀n tó sì ń jẹ ìyà rẹ̀ lọ́wọ́.
A jẹ́ wípé ó ṣẹ̀ ẹ́ lóòótọ́.
Ó ṣẹ̀ ẹ́ lóòótọ́, kò sì tí ì ronúpìwàdà.
Nítorí correctional service ní center ni wọ́n pe ọgbà ẹ̀wọ̀n Eléyìí ò tí ì ṣetán láti tọ́ ọmọ ènìyàn rẹ̀ ṣe.
Wọn ètò ọmọnìyàn ṣe. Ọ̀làgbàrà pọ̀, wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n, òun dúnkokò, ó tiẹ̀ tún wá, ó tiẹ̀ tún torí kíni gan?
Kò yé mi o.
Òun dúnkokò mẹ́mìí ọmọ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ó burú jáì, ó burú jáì. Irú ẹni bẹ́ẹ̀, bí wọ́n ṣe mú yìí, ó fún wọn ní wàhálà o. Ó fún wọn ní wàhálà. Àtọ̀sẹ̀ tó kọjá lọ́wọ́ ni wọ́n ti wà ní lórí pé wíwá rẹ̀.
Wọ́n ti wà lórí wíwá rẹ̀.
Wọ́n ṣàwò pé àárín Ìlọ́wà sẹ́.
Ibí ló wà.
Àárín Ìlọ́wà, ibi tó ti tẹ àtẹ̀jíṣẹ́ tí mo fi ń sọ nù pé ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, àfi tán bá fẹ́
Wọn ò bá fẹ́ ṣiṣẹ́ ni.
Tán bá fẹ́ ṣiṣẹ́, wọ́n mọ nǹkan tí
Wọ́n mọ nǹkan tó yẹ kí wọ́n ṣe.
Àtẹ̀jíṣẹ́ lásán.
Báwo wọ́n ṣe mọ̀ pé nínú Kirikiri ló wà?
Inú ọgbà Ló wà.
Báwo wọ́n ṣe mọ̀ pé Àpápá ló wà? Báwo wọ́n ṣe mọ̀ pé ìpínlẹ̀ Èkó Ló wà.
ló wà? Àfi tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́. Àní tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ ìdójú àmì ihun tí ó fi eléyìí ni ó fi dáwọn èèyàn lójú ohun tá à ń sọ wípé tí náà ò bá láwo Lórí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí, lórí ọ̀rọ̀ àwọn tí ń jí ní gbé, tí náà ò bá láwo kò lè gòkè.
Kò lè gòkè odò.
Ajẹ́pọ̀ àwọn ológun tí wọ́n jẹ́ gbòógì, àwọn olórí iléeṣẹ́ ọlọ́pàá kan tí wọ́n jẹ́ gbòógì, àwọn kan tí wọ́n ń bẹ nínú ìṣèjọba tí wọ́n jẹ́ gbòógì ni wọ́n ń bẹ lẹ́yìn àwọn kìnìún wọ̀nyí.
Bẹ́ẹ̀ ni.
Bí bẹ́ẹ̀ kọ́, ojú wọn ó ti jó, ojú wọn ó ti já, wọn ó ti bójú wọn jẹ́ tipẹ́.
Níbo wọ́n ti rí nǹkan ìjà ogun?
Níbo ni wọ́n
Níbo wọ́n ti rí ìbọn? Níbo wọ́n ti rí gbogbo àwọn nǹkan tí wọ́n fi ń jiyàn gbé?
Ibo ni wọ́n ti rówó tí wọ́n fi ń rà á? Tí wọ́n bá tẹ àtẹ̀jíṣẹ́, wọ́n tẹ àtẹ̀jíṣẹ́, ṣe bá tẹ̀jíṣẹ́ ọ̀hún, òun ni wọ́n tẹ̀jíṣẹ́ la fi mọ ẹni tó dúnkokò lásán yìí. Ká tó wá sọ pé ẹni tó gbẹ̀mí, tó kó, tó gbèyàn pamọ́, wọ́n tún kọ́ wọ́n tún pè Wọ́n béèrè owó.
Wọ́n tún pè, wọ́n béèrè owó.
Ẹ wá sọ fún mi pé ẹ̀ mọ ibi tí wọ́n wà, àmọ́ kínní kan à ń wá wọn, kí là ń wá?
Ohun tí ò sọnù là ń wá.
Ohun tí ò sọnù là ń wá. Kọ́lọ́wọ́n dákun kó ṣàánú wa.
Àmín.
Nínú ìwé ìròyìn Daily Post mo ṣe bẹ́ẹ̀ tí mo wà, jẹjẹ́ mọ̀ pé bí wọ́n ṣe yàn mí àti ìjáwé olúborí mi náà ló jẹ́ wípé ìfẹ́ Ọlọ́run ni o àti ìfẹ́ àwọn èèyàn ìpínlẹ̀ Bauchi. Bala náà ló kéde bẹ́ẹ̀. Ẹni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Bauchi, ìyún Sẹ́nitọ́ Bala Abdulkadir Muhammed náà ni ó ti sọ ní àná yìí pé àá ìyànsípò òun fún ìgbà kejì yìí, fún sáà kejì gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Bauchi náà ni ó jẹ́ ìfẹ́ Ọlọ́run àti ìfẹ́ àwọn èèyàn ìpínlẹ̀ Bauchi. Gẹ́gẹ́ bí ó ti sọ, ẹni tí àjọ tí ó ń bójútó ọ̀rọ̀ ètò ìdìbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà, INEC, náà ni ó ti ṣe bẹ́ẹ̀ kéde gómìnà ọ̀hún gẹ́gẹ́ bí ẹni tí ó ṣe bẹ́ẹ̀ tí ó jáwé olúborí nínú ètò ìdìbò tí ó wáyé ní ọjọ́ 18 oṣù kẹta ọdún tí a wà ńbẹ̀ yìí, lẹ́ni tí wọ́n sọ yìí pé iye ìbò tó ní náà ní 525,280, eléyìí tí ó fi fi ẹ̀yìn olùdíje ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Air Marshal Sadiq Baba Abubakar, tí ó ti jagun fẹ̀yìntì, tí ó fi janlẹ̀, lẹ́ni tí òun ní 432,272 votes. Bí ẹ bá fẹ́ ka ìyókù, èyí ń bẹ nínú ìwé ìròyìn Daily Post. Nígbà tí mo ṣe wà nínú ìwé ìròyìn Daily Post ọ̀hún, níbi tí Soludo tí ó ti ń sọ pé irọ́ lágbáà ni o, wípé mo ná 3.5 billion naira láti tí ó jẹ́ owó ìpínlẹ̀ láti fi ra ìbò ní àsìkò ètò ìdìbò sí ilé aṣòfin. Ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Anambra, ìyẹn ọ̀jọ̀gbọ́n Chukwuma Soludo náà ni ó ti sọ pé irọ́ ńlá gbà náà ni pé 3.5 bílíọ̀nù náà ni òun náà tí ó sì tún jẹ́ owó ìpínlẹ̀ láti fi ra ìbò lásìkò ètò ìdìbò sí ilé aṣòfin ìpínlẹ̀. Ẹgbẹ́ kan eléyìí tí wọ́n pè ní the International Society for Civil Liberties and Rule of Law, Inter-Society, náà ni ó ti sọ nínú ìfiléde rẹ̀ fún àwọn oníròyìn láti ẹni tó jẹ́ alága ìgbìmọ̀ tó ṣe fi ọkàn tán rẹ̀, èyí Board of Trustee, ọ̀gbẹ́ni Emeka Umeagbalasi, gẹ́gẹ́ bí ó ti fẹ̀sùn kan Soludo wípé owó ọ̀hún náà ló kó fún àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan wípé kí wọ́n lè fi ṣiṣẹ́ láti lè jẹ́ wípé gbogbo àwọn tí wọ́n jẹ́ olùdíje lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Grand Alliance, APG APGA, náà ni wọ́n yóò ṣe bẹ́ẹ̀ tí wọ́n yóò wọlé ẹ̀. Ṣùgbọ́n Soludo náà ló ti sọ láti ẹnu ẹni tí ó jẹ́ akọ̀wé ètò ìròyìn rẹ̀, ọ̀gbẹ́ni Christian Aburime, wípé irọ́ ńlá iná ni ọ̀rọ̀ ọ̀hún. Aburime tó wá sọ, ó sọ kí ni? Ẹ wo ní ìwé ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí.
Agbu, olùdíje lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, wọlé ìbò gómìnà nípínlẹ̀ Taraba.
Ẹni tó jẹ́ olùdíje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú ọlọ́bùrẹ́dà People's Democratic Party, PDP, nípínlẹ̀ Taraba, Agbu Kefas náà ni wọ́n ti kéde gẹ́gẹ́ bí ẹni tó wọlé ìdìbò sípò gómìnà èyí tó wáyé ní ọjọ́ 18 oṣù kẹta tá a wà yìí. Ẹni tó jẹ́ ẹni tó ṣe àkójọpọ̀ èsì ìbò nípínlẹ̀ náà, ìyẹn ọ̀jọ̀gbọ́n Ma Abdulaziz, nígbà tó ń kéde ní òwúrọ̀ tòní tí ṣe ọjọ́ Ìṣẹ́gun ni ó sọ wípé nínú èsì ìbò yìí tó jáde káàkiri àwọn ìjọba ìbílẹ̀ 16 tó wà nípínlẹ̀ náà, ó sọ pé Agbu ló ní àpapọ̀ ìbò 257,926, nígbà tí ọ̀jọ̀gbọ́n Sani Yàyà ti ẹgbẹ́ òṣèlú NNPP, yẹn ní Nigeria People's Party, tóun ní ìbò 202,277 gẹ́gẹ́ bí ẹni tí ìbò rẹ̀ tún gbé pẹ́ líle, kó tó wá di pé ẹgbẹ́ òṣèlú APC ní ìbò tó jẹ́ 142,502 votes nínú ìdìbò náà. Ó wá kéde Agbo gẹ́gẹ́ bí ẹni tí ó lẹ́tọ̀ọ́ tí ó sì ní ìbò tó pọ̀ jùlọ gẹ́gẹ́ bí ẹni tó wọlé ìdìbò náà. Wọ́n fẹ́ kà sí ẹ̀rọ sójú ìwé ìròyìn Vanguard tó jáde lówùúrọ̀ tòní.
Láàárọ̀ kùtùkùtù tá a wà yìí, àbí a ti wà ní ìlà ìyálẹ̀ tá a báyìí kó tó di wípé a máa lọ lé wa, ẹ jẹ́ nǹka ẹyọ kan ìyá bíbí méjì sí ká tó máa lọ ní pápápá. Ẹnìkan tí ó jẹ́ olóyè pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, yóò Sẹ́nitọ́ Adésọjí Àkànbí náà ni ó ti kọ̀wé sí gómìnà Mákindé tí ó ti sọ pé iṣẹ́ takuntakun ló ṣe, ó sì kú ìfọmọnìyàn ṣe. Kódà ó ní irú iṣẹ́ tí gómìnà ọ̀hún ṣe, ó ní ó jẹ́ iṣẹ́ tí kò ṣe bẹ́ẹ̀ wọ́pọ̀. Ó ní gẹ́gẹ́ bí ó ti tẹ̀síwájú láti wà lẹ́yìn wípé ààrẹ náà ló gbọ́dọ̀ wá láti ẹkùn gúúsù ilẹ̀ yìí. Ó ní kódà ó ṣiṣẹ́ débi wípé ẹgbẹ́ òṣèlú APC náà ni ó jáwé olúborí nínú ètò ìdìbò sí ipò ààrẹ nípínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ pé gbogbo àwọn aṣòfin àgbà mẹ́tẹ̀ẹ̀ta náà ni ẹgbẹ́ òṣèlú APC tó kó. Ṣùgbọ́n nígbà tó di ìbò gómìnà, òun o àti àwọn aṣòfin rẹ̀ náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n na ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìnàkúnà. Gẹ́gẹ́ bó ṣe wá sọ, ó ní ó yàtọ̀ lára àwọn gómìnà eléyìí tí ó ti wà. Bákan náà ni wọ́n ti sọ wípé ẹni tí ó ṣe bẹ́ẹ̀ tí ó ṣe kí ni Sanwó-Olú náà ló sọ wípé gbogbo ẹnikẹ́ni eléyìí tí ó bá lọ́wọ́ nínú jàgídíjàgan lásìkò ètò ìdìbò sí ipò gómìnà, ó ní wọ́n gbọ́dọ̀ fi ṣìkú òfin kí wọ́n fi gbé. Babájídé Sanwó-Olú náà ló sọ bẹ́ẹ̀. Tí ẹ bá wá fẹ́ kà á, ẹ lọ wo inú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí kó tó di wípé a wà lọ pátápátá. Peter Obi ó ti wá kó ẹ̀sùn lọ sí tribunal báyìí wípé tó òun rèé o, ẹ bá wa dájọ́ yìí, èmi mo jáwé olúborí, àmọ́ Ẹni tó wà ń kó kẹta, àmọ́ wọ́n gbà á lọ́wọ́ mi, màgòmágó wà bí ó ṣe ṣe nù.
ẹni tó wà ń pò kẹta. Àwọn ìgbìmọ̀ ọ̀hún náà wọ́n máa gbé yẹ̀wò.
Wọ́n máa gbé yẹ̀wò. Gẹ́gẹ́ bí àjọ kan sì sí bí wọ́n ṣe sọ, wọ́n ní nínú ètò ìdìbò tó kọjá tí à ń sọ yìí, wọ́n lé èèyàn tí ó tó one èèyàn tó tó 27, 27 náà ni wọ́n pàdánù ẹ̀mí wọn. Ó jẹ́ ohun tó bà nínú jẹ́ gẹ́gẹ́ bí àwọn ṣe sọ nínú ọ̀rọ̀ tiwọn. SB Intelligence náà ni wọ́n pe ara wọn. Ká máa tẹ̀wájú.
Ó dá bá ṣe ní mọ́ lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ fún ti tòní títí ìgbà míì tá a tún máa pàdé, káyọ̀rọ̀ aláyọ̀ ká pàdé nílẹ̀ ànídọ́lódì ara wa. Ọpẹ́yẹmí Àmúsànlá ní Ọ̀kínbàrò náà ló ń dágbére pé ire o.
Samuel Olúbáyọ̀ Ọlámídé, Dókítà Ọlámídé Apọ́nbíkú Rẹ́mí Center, èmi náà mọ̀ ń dágbére pé ká tún fi eré àti ayọ̀ pàdé lọ́la lágbára Ọlọ́run bá mi ìdùnnú ìbànújẹ́ òní bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan. Ó ṣe kí ni o, ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ó lé kéńkà.
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé.